Mọ̀ tẹ̀síwájú, mo fẹ́ fi látọwọ́ ọ̀gá mi, ọ̀rẹ́ mi àti ẹ̀gbọ́n mi, Ridwan Adégbọlá, tí gbogbo èèyàn mọ̀ sí Ta Lọ́lọ́run. Mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa takuntakun, ajàfọ́tọ̀ ọmọnìyàn ni, olóòótọ́ ọ̀rọ̀ ìlú ni. Kódà ó mọ̀ tẹ̀síwájú, mo fẹ́ fi látọwọ́ ọ̀gá mi, ọ̀rẹ́ mi àti ẹ̀gbọ́n mi, Ridwan Adégbọlá, tí gbogbo èèyàn mọ̀ sí Ta Lọ́lọ́run. Mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa takuntakun, ajàfọ́tọ̀ ọmọnìyàn ni, olóòótọ́ ọ̀rọ̀ ìlú ni. Kódà ipasẹ̀ rẹ̀ mò ń kó tí mò ń tẹ̀lé, Comrade Ọmọyẹlé Sowore. Ó dúró gidi gan, ó sojú, ó sẹ́yìn. Ó ní tó bá jẹ́ lórí òótọ́ ọ̀rọ̀ yìí lòun ó kulé lórí ẹ̀mí òun ìyá lọ ni. Tẹ́fàdẹ̀ wo Comrade Ọmọyẹlé Sowore, kò, he will never compromise. He has never compromised right from his day on university campus. Kò fìgbà kan sọ pé òun ò dalẹ̀ rí tàbí òun ó kúrò lẹ́yìn nínú ogun. Ọmọ akíkanjú ogun ni, aṣíwájú ogun ni, èèyàn tó yẹ kí gbogbo èèyàn mọ̀ wò gẹ́gẹ́ bí àríkọ̀ṣe ní láwùjọ. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín pé ẹ dúró tí ẹ̀gbọ́n wa. Mo dẹ̀ tó dúpẹ́ lọ́wọ́ the senior learned, the senior lawyer, the senior advocate of Nigeria, Chief Fẹ́mi Falana. Ó dúró, ó sojú, ó sẹ́yìn, àti ẹ̀yin oníṣẹ̀ṣe worldwide káàkiri, àtẹ̀yin olólùfẹ́ Ta Lọ́lọ́run, àtẹ̀yin mùsùlùmí ni, àtẹ̀yin kìrìsìtẹ́nì ni, àti káàkiri káàkiri tí mo rántí, ẹ má bínú. Ẹ rí pé gbà tí Ta Lọ́lọ́run gẹ́gẹ́ wá sórí ètò tó wá ṣètò, ó náà ó sẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ tó wọ́n lè rántí dárúkọ, ṣùgbọ́n mo wá bẹ̀ yín pé ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Kò ṣe gbóyè lálẹ́ mọ́ rárá, ṣùgbọ́n à ń kó yín papọ̀ ní àsìkò yìí torí àkókò wa. Tó gbé mi wá sí orí afẹ́fẹ́ gan lónìí kò ju ní ọ̀rọ̀ èèyàn kan tó pera rẹ̀ ní olórí ẹbí àwọn Ta Lọ́lọ́run. Inú mi bàjẹ́ gidi gan because èmi àti Ta Lọ́lọ́run àti ìríra. Mo wà lábújá, mi ò tí ì délé, mi ò tí ì délé, mo wà lábújá, mo ń wo nǹkan tó ń ṣẹlẹ̀. Kódà tèmi àti Ta Lọ́lọ́run gan àti ìríra, orí fóònù àtijọ́ sọ̀rọ̀ bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta, ṣùgbọ́n àdúgbò mi ń bá wọn sọ̀rọ̀, ó dẹ̀ kàn sí òun ló ń ṣe gbogbo iṣẹ́ tó. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ Anthony Samuel, ó ń ṣiṣẹ́ gidi gan fún mi. Ọlọ́run pẹ̀lú ògo Ọlọ́run, àwọn alálẹ̀ mọ́ bá mi wà pẹ̀lú ẹ̀, ò ní ṣìṣe. Ọ̀gá mi dáadáa ni, ọ̀rẹ́ mi dáadáa dẹ̀ ni, ọ̀gbọ́n mi dáadáa náà dẹ̀. Nípa ọ̀rọ̀ yẹn tó pera ẹ̀ ní Bọ̀dá Múmínì, tó pera ẹ̀ ní olórí àwọn ẹbí Ta Lọ́lọ́run gbà yẹn, ẹ̀rí gbà táwọn wà lọ́rin gbà yẹn tí case le, ó yóò wá bóyá àwọn kan lò as agent of denudation. People can just come on just to make a trend or to follow the trend. Nígbà yẹn ó kàn wá náà ni ah mo rí láti fi kọ́kọ́, ṣùgbọ́n mo mọ̀ pé òun mọ bó ṣe jẹ́ ṣá bọ̀. Inú mi bàjẹ́ gidi gan. Mo wo fídíò kan, ó wá jẹ́ pé ó ń ba property mọ̀mọ́ Ta Lọ́lọ́run jẹ́. Ah ah. Ó tún wá sọ nínú fídíò yẹn, ó ní òun ṣe bẹ̀rẹ̀ wèrè wọn ni, ó ní wèrè wọn ò tí ì dé, ó ní wèrè wọn ò tí ẹ dẹ̀ rí pé ìgbà yẹn àwọn èèyàn ń dínà rẹ pé kò í ṣe mọ̀lẹ́bí Ta Lọ́lọ́run, kò í ṣẹ̀gbọ́n Ta Lọ́lọ́run, kò í ṣe bàbá Ta Lọ́lọ́run. Ẹ nítòótọ́ níwájú ọlọ́ àtẹ̀yàn, bàbá kan náà ló jọ bí òun àti Ta Lọ́lọ́run, ṣùgbọ́n kò í ṣe mọ̀mọ́ kan náà ló jọ bí wọn, ṣùgbọ́n kò wà bí bàbá sí Ta Lọ́lọ́run nígbà yẹn. Nígbà tó mú Ta Lọ́lọ́run kò yọjú, nígbà tó ti mọ́lé kò yọjú, nígbà tó wá kóòtù kò yọjú, nígbà tí ọ̀rọ̀ Ta Lọ́lọ́run fàfẹ́ yanjú ló ṣẹ̀ wá yọjú. Gbà yẹn ló wá pera ẹ̀ ní olórí ẹbí àwọn Ta Lọ́lọ́run. Ẹ̀yin ará lè, kò yẹ kí n dá sọ̀rọ̀, this is a family affair, kò yẹ kí n intervene nínú ẹ̀, ṣùgbọ́n ó dùn mí gidi gan ìgbà tí mo rí nǹkan tó ṣe. Mo wá ní á eléyìí ó yẹ kí èèyàn fún ní èsì. Ẹni bí gidi ni, kò sí èèyàn tó yẹ kó mọ rí mọ́yàn. Ẹni bí gidi, bọ̀dá mú mi ní ibi tẹ́ bá wà, ẹni bí ní, ẹni bí gidi ní. Èmi ẹni tó kọ́mítì sàm ló sọ̀rọ̀, ẹni bí ní. Ó wá jẹ́ pé òun gangan ló wá lọ ṣọ́ọ̀bù mọ́mọ́ Ta Lọ́lọ́run. Tó bá jẹ́ pé wọ́n lórí ẹbí, ó yẹ kó máa fún mọ̀mọ́ yẹn ni. Ó wá ba ṣọ́ọ̀bù mọ́mọ́ yẹn jẹ́. Kí ló lẹ̀ ló fa tó lọ́ fi ba ṣọ́ọ̀bù mọ́mọ́ yẹn jẹ́? Ó ń ṣiṣẹ́ lọ, welder níṣẹ́ tó ń ṣe. Ó wá ń ṣe lẹ́yìn kùlé mọ́mọ́ Ta Lọ́lọ́run ní ṣọ́ọ̀bù níwájú ta mọ̀mọ́ Ridwan Adégbọlá tí gbogbo ìmọ̀ sá lọ. Ó ní ṣọ́ọ̀bù níwájú ta lé wọn, níwájú ta lé wọn. Mọ̀mọ́ yẹn wá ń ta nǹkan bẹ̀. Ẹ wá ní kí ni bọ̀dá Múmínì ṣe tó bá jẹ́ pé olórí ẹbí gidi ni? Ó wá lọ bẹ̀, wá ní generator bó ṣe ń ṣe lọ, generator yẹn ó paná. Mo wá ní ọmọ ẹ̀dá dábọ̀ gan, Olódùmarè tó dá wa àti Ọlọ́run tó dá wa àti Allah tó dá wa, á mọ̀ ṣiṣẹ́ lọ, á dẹ̀ kú. Kí ló fẹ́ fi sọ Ọlọ́run tó bá yẹ kọ́ lọ́ọ̀ tiẹ̀ lu ọ̀pá níbi tó ti ṣiṣẹ́ welder rẹ̀? Tọ́lọ́ bá lu ẹ̀pà, kí ló fẹ́ ṣe fọ́lọ́? Ó wá ní generator òun kú. Ẹ wá mọ mindset àti African mentality àti mindset burúkú tó wà nù ẹ̀gbọ́n yìí. Bọ̀dá Múmínì wa lọ, ó wá lọ bẹ̀rẹ̀ sí ní bá mọ̀mọ́ta lọ, onímọ̀mọ́ta lọ ló lock generator òun tí ò fi ṣiṣẹ́ mọ́. Mọ́ ní àá mọ̀mọ́ mọ̀mọ́ tí ò mọ́, tí ò mẹsẹ̀, tí ò mọ́, tí ò mẹsẹ̀. Màá fi fídíò kan yín, ẹ máa rí bó ṣe lọ destroy ṣọ́ọ̀bù mọ̀mọ́ yẹn tí everybody, gbogbo ará àdúgbò ń bẹ̀ ẹ́, kò gbẹ́ bẹ́ẹ̀. Ó ní òun gbẹ́ bẹ́ẹ̀ tóun irú èèyàn wo lásẹ̀ èèyàn tá sẹ̀ tí ò ní gbẹ́ bẹ́ẹ̀, ó lòun jẹ́ kẹ́ ẹ̀ sẹ́ èèyàn ọmọ aráyé. Inú mi bàjẹ́ gidi gan. Ta Lọ́lọ́run pè mí, mo ní Ta Lọ́lọ́run, nǹkan tí ẹ̀gbọ́n yín tí bàbá yín ṣe ò dáa. Ó ní kò ṣe bàbá òun, ó ní ẹ̀gbọ́n òun ni. Ó ní bàbá kan náà ló jọ gbé àwọn iwájú Ọlọ́run àtẹ̀yàn, ṣùgbọ́n kò ṣe ọmọ ìyá kan náà làwọn.
Burú ni. Orí ẹ̀ burú ni.
Ṣùgbọ́n kò ṣe ọmọ ìyá kan náà làwọn. Mo wá ní tó bá jẹ́ nítòótọ́ kò ṣe olórí ẹbí, tó bá jẹ́ òun olórí ẹbí, kò ṣe olórí ẹbí gidi, because ó yẹ kó mú mọ̀mọ́ Ta Lọ́lọ́run gẹ́gẹ́ bí mọ̀mọ́ ni, kó dẹ̀ máa tọ́jú rẹ̀. Ó ba nǹkan mọ̀mọ́ yẹn jẹ́, gbogbo nǹkan àtẹ tí mọ̀mọ́ yẹn ń ta ó yí dànù. Wọ́n ní kí ni mọ̀mọ́ yẹn lè wù kó lè ṣe fún ẹ? Èyẹ mọ́ yára rẹ̀ lọ́pọlọ ni o. Ó tún wá sọnù fídíò yẹn, mo fẹ́ jẹ́ nínú fídíò tó ń record ẹ̀ tí ó mọ̀ ẹ́ wọ́n record òun, ó lóun sẹ́ ìyá wèrè ni o, òun ò fi wèrè òun hàn. Mo wá ní Ọlọ́run jẹ́ ká ya wèrè náà. Ẹ̀yin ará lé, gbogbo bí tẹ́ bá ti ń wò mí, ẹ ṣé gidi gan fún ìfẹ́ tẹ́ fi hàn sí mi. Ẹ ṣé gidi gan, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi follow page mi, ẹ bá mi like ẹ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo ń bẹ̀ yín ni. Mi ò ṣègbéraga, mi ò dẹ̀ ní ṣègbéraga sí anybody. Bọ̀dá Múmínì ò ṣèwà ọmọlúàbí o, ìwà burúkú ló wù, ìwà burúkú. Tẹ́ bá ní bọ̀dá Múmínì kò ṣe ọmọlúàbí tó, ó kú díẹ̀ káàtó fún ọ, wo ò tí ì ní òye, ó yẹ kó lọ tó lẹ́yìn tó ó dìṣọ́ iṣẹ́ òbò mọ́ yẹn. Ẹ dẹ̀ jọ, ẹ̀yin tẹ̀ wá lé, mo fẹ́ jẹ́ ká ìfìfẹ́ hàn síta lọ́lọ́run. Ó ti ṣe program kan, tẹ́ bá mọ̀ pé ní kápá àti ṣe nǹkan fún ẹ, ṣe fún un nígbà tẹ́ bá tó ní ìbáyìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin oníṣẹ̀ṣe, the African culture, the kìnnì kan, gbogbo àyìn association ilẹ̀ adúláwọ̀ tẹ́ fìfẹ́ àti ẹ̀yin olólùfẹ́ rẹ̀ tẹ́ fìfẹ́ dìde sí i. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Ọlọ́run ní bá mi dójú tì yín. Ẹ ṣé gan ni fún àdúró tì yín àti ọfọmọnìyàn ṣe. Tẹ́ ẹ bá ṣe lọ́lọ́pàá kan tá a fi mú ìṣùgbọ́n ẹ ní ìfẹ́ tẹ́ ní sí náà ni àtẹ̀yìn tẹ́ fi hàn sí mi náà ti sàn. Ẹ jọ̀ọ́, ẹ ṣé gidi gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Nípa ọ̀rọ̀ bọ̀dá Múmi tí mo ń tẹ̀síwájú sí, bọ̀dá Múmi bẹ̀rẹ̀ sí ní dalérú ni o. Ó ti dalé yẹn rú báyìí pé kódà ó fẹ́ sá mọ̀mọ́ yẹn ládàá, ó fẹ́ pa mọ̀mọ́ yẹn ni. Bọ̀ èmi rí pé nǹkan tó jẹ́ kó kíní ẹ̀ ṣe lọ́jọ́ yẹn kò ju pé kò sí Ta Lọ́lọ́run nílé àti àwọn àbúrò rẹ̀ àtàwọn mọ̀lẹ́bí yòókù nílé. Ó bá nǹkan jẹ́ ẹni tó jára ẹ̀ sí òò tó ń ké káàkiri gbogbo àdúgbò. Ṣùgbọ́n ìyá ara lé, èmi gẹ́gẹ́ bí ajàfọ́tọ̀ ọmọnìyàn, tó bá fi ọkàn mọ̀mọ́ yẹn tàbí tó bá ba ọkàn mọ̀mọ́ yẹn jẹ́, mo ti sọ pé mò ń bọ̀, mo ti pè lórí fóònù, mo ní mò ń bọ̀, àmàdé arrest ẹ̀. Bọ̀dá Múmínì, ẹ̀ ń ba nǹkan kan mọ̀mọ́ Ta Lọ́lọ́run jẹ́, mò ń bọ̀, arrest yín, màá gbé, màá dẹ̀ tì yín mọ́lé, màá gbé lọ́lé ẹjọ́, wó dẹ̀ bá mi tì mọ́lé. Kò sí nǹkan tó mọ̀ ṣe fún yín náà. Generator yẹn ṣe kí wọ́n sáré kan fún yín, ó ti tún generator yẹn ṣe, generator yẹn ti ń ṣiṣẹ́. Engineer tó wá tún generator yẹn ṣe ni pé plug ló ṣe generator yìí. Àwọn ọmọ èèyàn gan àmọ́ ṣiṣẹ́ lọ, àmọ́ travel, àti dírẹ́fà tó ń wa mọ́tò lọ tó kú sójú ọ̀nà náà, àfihàn wọn, àfi ń ṣe ìrí fáwọn ará yìí ni. Ó dẹ̀ kú, ó paná sójú ọ̀nà. Kí ló fẹ́ ṣe fọ́lọ̀ tọ́lọ́ bá lù wọ̀ gan tó ń jẹ́ bọ̀dá Múmínì, tọ́lọ́ bá lù ẹ̀ pa, kò sí nǹkan tó fẹ́ ṣe fọ́lọ̀ bí èṣe kọ́ gba kámú. Ó wá ń ṣe bó ṣe wẹ̀ ẹ́, ó ń ṣe rádaràda, ó ń ṣe já. Ẹ jẹ́ àfọpọlọ ṣe ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, bọ̀dá Múmínì, ẹ kìlọ̀ fúnra yín. Ilé èèyàn gbọ́dọ̀ bàjẹ́. Tó bá jẹ́ pé nítòótọ́ olórí gidi ni ẹ, olórí ìbàlẹ̀ jẹ́, olórí mọ́ tó létò ni ẹ ti ń balẹ̀ jẹ́. Èmi ò ní nǹkan tí màá mú wa lórí ètò jù báyìí lọ. Orúkọ tèmi ni Comrade Adénà Olúwatìmílẹ́yìn Sàmì, tí gbóyún mọ̀ sí Comrade Tisam, olùdásílẹ̀ Comrade Tisam blog àti Comrade Tisam newspaper. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi follow page mi, kò ní bàjẹ́ fún yín o. Ọlọ́run máa bá yín gbé ọwọ́ yín lókè, ẹ̀yin náà máa wọn bá ọdún tuntun tẹ́ ń wò wájú pẹ̀lú ògo Ọlọ́run, ẹ bá láyọ̀ àtàláfíà, ẹ ní ṣàìsàn, wò ní gbé yín sin, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sin. Bẹ́ẹ̀ bá ṣe lù yóò mọ dún fún yín. Àwọn tó náyé, tó nílẹ̀, tó ní gbogbo ẹ̀, Olódùmarè tó dá sílẹ̀ ayé yóò mọ gbà fún yín. Ẹ ṣé gan ni fún àdúró tì mí, nípa ẹsẹ̀ dúró tì mí, ẹ wo ìwà mi, ẹ wo ṣíṣe mi. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ wo ìdọ̀bálẹ̀ mo wà yìí o. Ẹ ṣé gan ni. Ọdún tuntun, ọdún 2024, ọdún àlàáfíà, ọdún ayọ̀ ló jẹ́ fún wa. Ẹ ṣé gan ni, mo dúpẹ́, ẹ ṣé gidi gan ni.
Kí ló dé, alájà?
Bá a ṣe rí ni o. Èrè náà lọ pàyà rẹ̀. Fún mi lówó, fún mi lówó, fún mi lówó.
Ó ń ṣe èrè lóòótọ́ ni.
Ah, ó ń ṣe èrè, ó ti ṣe èrè rí. Wọ́n ti wọ̀ sàn. Ó ṣe
Ẹ kí wá ní?
Àwọn ló ń kanra mọ́ mi.
O ti tanná fóònù rẹ ńlẹ̀.
Mo tàn án, mo mọ̀ mọ̀ tán. Ṣé n ti ṣọ́ọ̀bù?
Mú búrẹ́dì eléyìí lọ, mú búrẹ́dì yẹn.
Bá ń ti ṣọ́ọ̀bù.
Ní sùúrù ọkùnrin.
Yínká.
Wo
Ọmọ yóò débi nǹkan rẹ̀. Má bà nǹkan rẹ̀ jẹ́. Má bà nǹkan rẹ̀ jẹ́.
Ẹ́
Yóò
Ẹ́
yóò
Bá ń ti ṣọ́ọ̀bù. Bá ń ti.
Ìyá Abùlámọ́dà.
Ẹ bá ń ti.
Ìyá kínní wá bá ń kọ́ irú rẹ̀ yìí. Ẹ kọ́kọ́rọ́ ńkọ́. Àní kọ́kọ́rọ́ ńkọ́. Ọmọ wa dáná o. Abájọ bàbá Mọ̀fú ni mo ọ̀bọ̀.
Fokùn fa wáyà yẹn sókè. Ọwọ́ fà sókè.
Ẹ wá gbà mí.
Ẹ gbà mí lọ́wọ́ Yínká, irú ọmọ wo wá lélẹ́yìí Ọlọ́run.
Ṣé wèrè ni wọ́n fọmọ mi gi lórí ni?
Ta ni ó fọmọ yín igi lórí?
Ẹ má fọmọ mi gi lórí o.
Wọ́n ọ̀fun. Báńkì kọ́kọ́rọ́ nǹkan. Ọ̀ya.
Ẹ̀dùn ẹ̀dùn ẹ̀dùn.
Báà lọ́jọ́ olóńgbèsè ni. Olójó olóńgbèsè.
Ó ní.
Ó ń kọ́.
Ó ní.
Kò sí nǹkan kan fún ọ.
Ẹ kò sí. Kò sí. Kí ló ń lẹ́kùlé?
Tó ṣe lẹ́kùlé. Jámánì sẹ́kùlé.
Ọmọ ní ẹ̀mí ọ̀lọ́mọ ní ọba kọ́ lọ sí láti lẹ́tọ̀ tèmi lẹ̀. Torí gbogbo yé òun kankan. Ó ṣe ìbẹ̀rẹ̀ tèmi ní. Orí òní tèmi kọ̀ bàbá ní bàbá ní bàbá tẹ́lẹ̀.
Ìtọ́ fẹ́ ṣe yìí ọ̀dà.
Kò sí Ìyá ní kan ṣe rìásà wò sí lọ́wọ́ rìásà lásán.
Ìtọ́ fẹ́ ṣe yìí ọ̀dà.
Rìásà. Kò sí sẹ́mọ̀.
Ẹbí ọ̀bà ṣiṣẹ́ mọ́ nǹkan ló mú jẹnẹrétọ̀.
Ẹ̀ nǹkan ló mú. Ẹ̀ nǹkan lẹ́mi náà. Ìyá lẹ́nu kan nǹkan mú nǹkan èmi gẹ́gẹ́ nǹkan mú mi orí mi ti yí báyìí.
Ọlọ́run ní lórí rẹ̀ òyìn. Mo ní sùúrù ọkùnrin.
Àbí yàrá ń jọ. Tó sì mí lulẹ̀.
Ẹ bá ẹ máa lọ lẹ́yìn.
Ẹ pa mí.
Ẹ wo.
Wá ẹ kù. Wá bá kó àwọn
Ọmọ tiẹ̀ sá.
Bá mi pa. Máa gbé bọ́ bí. Máa gbé bọ́ bí, máa gbé bọ́ bí bí. Máa kó bọ́ bí. Lọ́ba kó súwìtì sínú bá gbé bá fún lókè.
Ọmọ burúkú. Yé! Yínká ọ àbù. Yínká. Wọ́n bá tiẹ̀ ṣe rẹ̀ léṣe. Ìwà báyìí ọ̀dà. Ìwà báyìí ọ̀dà wà tó ń wú yìí ọ̀dà.
Bàjẹ́.
Ẹ wá gbà mí bàjẹ́ ọmọ ti ya ó ti ya wá o. Ẹ gbà mí agbára mi ọ̀ka.
Ìyá yìí ni o.
Báyà kí káwọn aṣọ káwọn aṣọ yín.
Ìyá àjẹbù Kí ló dé? Pèfẹ́ yẹn wọ́n kọ́ fẹ́ yẹn wọ́n kọ́ ọbẹ̀ lè yà mí kí ló dé? Kí lẹ́sẹ̀ mi?
Ìyá kiri wá ràn mí lọ́wọ́. Ẹ wá ràn mí lọ́wọ́. Ẹ dákun ẹ wá ràn mí lọ́wọ́. Ẹ wá ràn mí lọ́wọ́. Táwọn ọmọ rẹ̀ lè wà lẹ́kọ̀ọ́ ọmọ ṣe báyìí. Táwọn ọmọ rẹ̀ lè wà lẹ́kọ̀ọ́ ọmọ ṣe báyìí.
Aṣọ fáwọn náà kọjá kọjá ni. Kó gbogbo ẹ̀, kó gbogbo ẹ̀ yára yára yára. Kó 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 yára yára. Gbé lọ pálọ̀ yìí. Bí o bá ń gbé lọ pálọ̀ lókè. Bá ń gbé lọ yàrá lókè. Bá ń gbé lọ pálọ̀ lókè.
Yínká ò fẹ́ pa wá. Ìyá o, Yínká ọmọ tó ń ṣe yí ọ̀dà